Welcome to Kíkọ́ Èdè Yorùbá. My name is Mrs. Adebiyi, Ìyáàfin Adebiyi. In our last lesson, we talked about two-letter words, ọ̀rọ̀ onílẹ́tà méjì, two-letter words. Today, we are going to look at three-letter words. Three-letter words. Ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta. Ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, number one, Adé, Adé. A plus D plus A. A àti D àti A, Adé. Number two, ẹlẹ́ẹ̀kejì, ọba, ọba. Ọ plus B plus A, A. Ọ plus B plus A, ọba. Number three, ẹlẹ́ẹ̀kẹta, orí, orí, head. O plus rí plus I. O plus rí plus I. O àti rí àti I, orí. Number four, ojú, eyes, ojú. O plus G plus U, ojú. O àti G àti U, ojú. Number five, abọ́, abọ́, plate. A plus B plus Ọ, abọ́. Number six, ife, ife, cup. I plus F plus E, ife. I àti F àti E, ife, cup. Number seven is like number six, but there is difference between the two. Ìfẹ́, ìfẹ́. I plus F plus Ẹ. I plus F plus Ẹ, ìfẹ́, love. Number eight, aṣọ, aṣọ. A plus Ṣ plus Ọ. A àti Ṣ àti Ọ, aṣọ. Number nine, ẹlẹ́ẹ̀kẹsàn-án, owó, owó, money. O plus W plus O, owó. O àti W àti O, owó, money. Number 10, ẹlẹ́ẹ̀kẹwàá tí ó gbẹ̀yìn ètò ẹ̀kọ́ wa ti òní, ọwọ́, ọwọ́. Ọ plus W plus Ọ, ọwọ́, hand. Ọ àti W àti Ọ, ọwọ́, hand. Thank you for watching. See you in our next class.